Aláròye máa wí o.
Àwọn agbébọn kọ lu tẹ̀sán ọlọ́pàá ní Ìpele lálẹ́ àìsùn ọdún tuntun. Ṣe lọ̀rọ̀ di bó-o-lọ ó yà fún mi fáwọn èèyàn ìlú Ìpele tó wà níjọba ìbílẹ̀ Ọwọ́ lásìkò táwọn agbébọn kan wàá kọ lu tẹ̀sán ọlọ́pàá kan ṣoṣo tó wà nílùú ọ̀hún lálẹ́ àìsùn ọdún tuntun. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu aráàlú kan tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀. Ó ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025 làwọn jàǹdùkú bíi 20 náà ya bo àgọ́ ọlọ́pàá náà lójijì, tí wọ́n sì ń yìnbọn kíkankíkan bíi ẹní wà lójú ogun. Ìró ìbọn táwọn èèyàn ń gbọ́ ló mú kí olúkúlùkù bẹ̀rẹ̀ sí ní sá kúrò nílé wọn, tí wọ́n sì mórí lé inú igbó láti lọ́ọ́ farapamọ́ sí. Ṣe làwọn agbébọn ọ̀hún kó àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ní pápámọ́ra, tí kò sì sẹ́ni tó tó kó wọn lójú fún bíi wákàtí kan tí wọ́n fi ṣọṣẹ́ kí wọ́n tóó padà dáná sun tẹ̀sán náà, tó sì ṣe bẹ́ẹ̀ jóná ráúráú látòkè dé ilẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kò sẹ́ni tí wọ́n pa sínú ìṣẹ̀lẹ̀ burúkú yìí, síbẹ̀ ọkọ̀ bíi márùn-ún ló jóná gbúgbúrú pẹ̀lú àwọn ìwé ẹ̀sùn tó kún púpọ̀ àwọn ọ́fíìsì tó wà níbẹ̀ fọ́fọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, DSP Àbáyọ̀mí Jimoh, tó gba ẹnu CP Adébọ̀wálé Lawal tó jẹ́ ọ̀gá sọ̀rọ̀ júwe ìgbésẹ̀ ìkọlù náà bíi ìwà òjò. Àbáyọ̀mí fìdí rẹ̀ múlẹ̀ pé tẹ̀sán ọlọ́pàá nìkan ni wọ́n kọ lù lọ́jọ́ tá à ń wí yìí, àti pé kò sí ṣọ́ọ̀ṣì kankan tí wọ́n lọ́ọ́ dojú ìjà kọ pẹ̀lú àhesọ táwọn kan ń gbé kiri. Alūkkóró ṣàlàyé pé ní nǹkan bíi aago 10 kù ìṣẹ́jú 19 alẹ́ làwọn agbébọn tí wọ́n tó bíi 30 lọ́ọ́ gbé ìjà ńlá ká àwọn agbófinró náà mọ́ àgọ́ wọn pẹ̀lú AK-47 àti àdó olóró èyí tí wọ́n jù síbẹ̀, léyìí tó mú kí iná burúkú sọ lára àwọn dúkìá tó wà níbẹ̀. Ó ní lójú ẹsẹ̀ ní àpapọ̀ àwọn agbófinró, nínú èyí tí ọlọ́pàá, sójà, àwọn sífù dífẹ́ǹsì àtàwọn míín ti mórí lé ọ̀nà ibẹ̀ láti fa àgbà han àwọn agbébọn náà, àmọ́ tí wọ́n ti sá lọ tèfètèfè kí wọ́n tóó débẹ̀. Àbáyọ̀mí ní ìṣẹ̀lẹ̀ yìí dùn ọ̀gá àwọn púpọ̀ nítorí ohun tí kò bójúmu ni kí àwọn ọ̀daràn kan gbé ara wọn kalẹ̀ láti máa da omi àlàáfíà ìlú rú láì nídìí kan ní pàtó. Ó wáá rọ àwọn ará ìlú wípé kí wọ́n fọkàn balẹ̀ o, nítorí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dá sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti wà níkàlẹ̀ láti pèsè ààbò tó yẹ fáwọn èèyàn àgbègbè yìí. Ní nǹkan bíi oṣù kan sẹ́yìn làwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ fi ìwé kan síta nínú èyí tí wọ́n kọ ọ́ sí láti kìlọ̀ fáwọn èèyàn wípé àwọn afẹ̀míṣòfò fẹ́ wáá ṣe ìkọlù nílùú Ọwọ́ àtàwọn ibì kan ní Àkókò. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.